Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Kérésìmesì dé, àbí bó ṣe ń dé náà nìyẹn o. Ẹ dákun torí Ọlọ́run. Nígbà tá à ń sọ nípa ọ̀rọ̀ ọdún Kérésìmesì, àwọn kan ní à ṣùgbọ́n tó ń dọdún tó ń bọ̀, ọdún tó ń bọ̀ náà ló ti kàn wá gbọ̀ngbọ̀n, ló ti kàn, ló ti dọ́dọ̀ wá yìí tó máa dijọ́ 8 sí àkọ́mọ jáde. Now let me waka come again today. Ẹ mọ̀ bínú jàre, ọ̀rọ̀ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún náà ni. Èmi gan gbìyànjú pé ah, pápá pátá bá ti ṣe tó báyìí, kémi náà tún kéde kí n kán sí gbòòrò bá a ṣe ń lọ Christmas carol. Ẹ tẹ́lẹ̀ pé wọ́n lójú mi gan, àbí? Ẹ gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo tẹ́ tí ń wò wá káàkiri pátápátá, bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkó, ẹ adúpẹ́, dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn akitiyan yín, ìfẹ́ tí ẹ ní sí wa láti ìpínlẹ̀ Èkó káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Adúpẹ́, adúpẹ́. Inú mi dùn, ayọ̀ mi kún, nítorí pé Ọlọ́run ọba ó jẹ́ kí ọdún kò ṣojú ẹ̀mí wa, ọdún tún wá yàbò. Àníṣe aláì má sọ ilé, ṣùgbọ́n kí n tó sọ, jẹ́ kí n kọ́ sọ kinní kan pé orúkọ mi ẹni Adéjọkẹ́. Ẹni tó bá ṣe ń darapọ̀ mọ́ wa, Adéjọkẹ́ náà ni Àjọkẹ́, Adéjọkẹ́ Àjọkẹ́ Bákàrè olóńkì. Káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Ẹ kí wọ́n tẹ̀síwájú ìpè bí gbogbo wa ṣe ń ṣọdún ayọ̀, ọdún dùnnú, ẹ jẹ́ ká máa rántí àwọn tí wọ́n ò rí jẹ, tó yẹ pé lọ́wọ́lọ́wọ́ tán wà, wọ́n tẹ̀ tí mọ̀ tán máa jẹ. Ẹ jẹ́ ká rántí wọn. Ó lè jẹ́ alábàágbélé yín tó jẹ́ pé ọ̀rọ̀ pé it is well ló mọ́ wọn lára. Ẹ jẹ́ ká nawọ́ ọ̀fẹ́ sí wọn, àti àwọn tó wà ní ilé ìwòsàn, tó wà ní ìdùbúlẹ̀ àìsàn. Ó lè jẹ́ nílé náà ti ń ṣe àìsàn tó ti ń tọ́jú wọn ni, àbí wọ́n wà ní ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú. Ìbáà jẹ́ ohunkóhun tó wù kán máa gba ìtọ́jú lé lórí, yàtọ̀ sí pé bóyá ẹni tó bímọ lónìí tàbó bímọ lánàá tàbó ó dìrò fẹ́ lọ bímọ wẹ́rẹ́ báyìí la máa gbọ́ eku akébi eku, agbóhùn ìyá, agbóhùn ọmọ, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ̀gbọ́n tí yàtọ̀ sí àwọn tó pọ́n bímọ, àwọn tó yẹ pé báyìí ìlera ara òjòjò ń ṣe òjò wọn, ara òjò ò le, àgbà aládùúrà pé Ọlọ́run á fún wọn ní àlàáfíà. Ẹ wá jẹ́ ká tó rántí wọn náà nínú àdúrà wa àti nínú ẹ̀bùn tá a fẹ́ fún wọn. Ẹ má gbàgbé àwọn ọmọ wẹ́wẹ́wẹ́. Ẹ wò, lọ́sẹ̀ tó ń bọ̀, àwọn ìgbádùn bíi tá a lọ káàkiri, ẹ̀ à sọ iléèwé tá a lọ, pàápàá jùlọ iléèwé tí mo ti jáde, àti àwọn kọ̀ọ̀kan míì tó yẹ pé a lọ, à sọ lórí ètò. Ara nǹkan tí afẹ́fẹ́ kásẹ̀tò ńlẹ̀ ní ọdún 2023 wọ 2022 wọ 2023 àti bọ́ síbẹ̀ náà nìyẹn. Ẹ̀ ọ́n la máa sọ lórí ètò. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká rántí àwọn tó kù díẹ̀ káàtó fún, ẹ jẹ́ ká fún wọn. Ibi iṣẹ́ lọ́lọ́kanòjọ̀kan, dúpẹ́ púpọ̀ àwọn ilé iṣẹ́ tó yẹ pé Ọlọ́run ṣàánú fún wọn, wọ́n ṣàánú àwọn òṣìṣẹ́ wọn. Ìrẹsì ni, òróró ni, spaghetti ni, Maggi ní, gbogbo ẹ̀. Àṣàdúpẹ́ pé bó ó ṣe ò ṣe, ó bíntín ò bíntín. Àwọn iléeṣẹ́ tó yẹ pé wọ́n rí nǹkan kan fún àwọn òṣìṣẹ́ wọn yàtọ̀ sí àwọn ìwò pé tó bá di on the 36 wọ́n máa gba salary ti oṣù kejìlá. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí iṣẹ́ yín gbèrú kó gbèrú sí i. Ẹ mọ́ àgbàgbé ìpolongo ìbò ṣì ń lọ. Àwọn dá mi lójú pé àwọn olóṣèlú, gbogbo tá ọdún tá à ń ṣe kò kàn wọ́n, wọ́n ń bá ètò òṣèlú lọ ni. Ẹ̀yin èèyàn mi ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Èkìtì, ní ìpínlẹ̀ Oǹdó, ní ìpínlẹ̀ Kwara, ẹ̀yin tòkìtìpupa, mo mọ̀ pé ẹ máa pé akíní ti Kwara ní tá à ń sọ ẹ̀. Kwara máa dìbò gbogbogbò. Èkìtì, Ọ̀ṣun, Anambra, àwọn èèyàn ò dìbò báyìí, àtàwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ tó ní staggered election, àwọn ò dìbò báyìí. Bóyá pé ẹ̀yin ò tiẹ̀ dìbò ti gómìnà, Ẹ máa dìbò yòókù mi tẹ́ máa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá rí i pé ètò ààbò àmú ní ọ̀kúnkúndùn. Ẹ tí mo fi sọ lè ṣáájú ni pé wọ́n ní oríire kan ẹ́ o, èmi gangan lóríire kan, oríire kan ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi pé àwọn tí oríire tí mo fẹ́ sọ ètò kàn nílé ìjọsìn wọn á ṣe ìjẹ́rìísí agbára. Wọ́n lè ní pé wọ́n ti wà nípò kan fún bí ọdún 8, ọpẹ́lọpẹ́ arábìnrin yìí tó dé báyìí, wẹ́rẹ́ tó dé, òun náà ní kíni ló bá pín oríire kan àwọn retired justice ní o ti Police Service Commission, Adelé Fìdíhẹ́ tó wà ní ibẹ̀. Òun ló mọ̀ ṣe kíni ló bá bu ọwọ́ lu ìgbéga lọ sí ipò kọmíṣánná ni àti àwọn mìíràn káàkiri bẹ́ẹ̀. Ó ní pé kan sún síwájú. Àwọn mìíràn ti fi sípò kọmíṣánná lọ́jọ́ tó ti pẹ́, àbọ̀ ti gbé wọn sí ipò kan tó jẹ́ pé wọ́n kàn dúró tí wọ́n ti promote wọn tòótọ́, ti gbàgbéga, ṣùgbọ́n wọ́n fi ìdí ìgbéga wọn múlẹ̀ pé tẹ̀síwájú. Ìyá bá fi ṣe àṣekágbá ọdún nínú ìpàdé wọn, àpérò wọn, àjọṣepọ̀ wọn tó ń pè ní 18th plenary meeting tí wọ́n ṣe, ètò fi ṣe àkórí ẹ̀ pátápátá, high point tó ga jù. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ń pinni, wọ́n pinni lẹ́tà gbéga, lẹ́tà tẹ̀síwájú, gbogbo ẹ̀. Ṣé mo ṣe ń ju yìí, ẹ máa hàn lé o, lẹ́tà gbéga fún mi ní kẹ́nẹ́ kan. Wọ́n ní ẹgbẹ́ kínní wa, èmi ló kàn. Ẹgbẹ́ lẹ́tà yìí wá, èmi ló kàn. Ẹgbẹ́ gbéga yìí wá, èmi ló kàn. Wọ́n kàn hàn ni. Ẹ màmá tó wá fi kinní kan tì í lẹ́yìn, ó tún ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n ṣègbéga fún àtàwọn tí wọ́n ti ní gbéga àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé àtòrílẹ̀-èdè Nàìjíríà. Ó ní Merry Christmas and Happy New Year fún gbogbo wa pátápátápátá, ìpè ọdún ayọ̀ báyìí òun la máa ṣe. Ọ̀nà ló tẹnu màmá jáde. Màmá ló ní fi jíṣẹ́, wọ́n ní fi ṣe àwọn jẹ́ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá pé Police Service Commission, kò sógun wọn, kò sọ tẹ̀ mọ́ o láàrin àwọn àti police gangan, iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ tó ń gba ọlọ́pàá síṣẹ́. Wọ́n ní kò sógun, kò sọ́tẹ̀. Àwọn náà bẹ̀rẹ̀ sí ń ṣe promotion fún gbogbo wọn báyìí. Ọ̀rọ̀ tí ẹ̀wọ̀ táwọn ní ká máa ka gbogbo ibi tí promotion náà tọ́nà wẹ̀ sí ààyè ó dẹ̀ pọ́n la máa fi ṣètò parí lórí ká ṣàlàyé lónìí. Ààyè ò gbà wá rárá, ṣùgbọ́n nǹkan tó ń ṣe, ara nǹkan tó ń ṣe ni pé wọ́n bu ọwọ́ lu proper placement and adjustment of promotion dates fún àwọn kan mọ̀ṣẹ́lẹ́lọ́kùn òjọ̀ kan náà ṣàfitò èmi wípé ó yẹ kí wọ́n ti gbéga láti bíi 2021, ṣùgbọ́n owó ipò tó wà ní 2021 náà ló sì ń gbà. Wọ́n ti ṣàtúnṣe ẹ̀, gbogbo wọn ti bọ́ sí déédéé ní rẹ́gí ní rẹ́gí. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ṣe jẹ́ lọ́wọ́ tí wọ́n wà. Wọ́n ní kò sí wàhálà láàrin gbogbo wọn mọ́. Ẹ ṣe pé ọ̀rọ̀ ọlọ́pàá náà ni, kò sí báyìí fẹ́ ṣe tá à ní sọ ètò dáa nínú nǹkan tí wọ́n ṣe, ètò bá sì kù díẹ̀ káàtó náà ó yẹ ká sọ. Nígbà tọ́rọ̀ ìgbéga ti káàkiri wọn, àwọn tó wá gbéga yìí, ipò tán fi yín sí ipò tuntun tẹ̀ lọ, ẹ fara rẹ̀ lò ó. Bí wọ́n yẹn ń fara rẹ̀ lò ó, ẹ̀yin náà ṣe kí ni, ẹ ṣojúṣe tó dára fáráàlú. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ yìí pé wọ́n ní ìfọkàntán nínú yín. Torí nígbà tó yẹ pé wọ́n ní ìfọkàntán ń ló fà á. Ẹ̀yin tẹ́ ẹ wo ètò wa bíi ijọ́ mélòó kan bọ́sẹ̀ kan sẹ́yìn, a gbé èèyàn kan wá sórí ètò tó wá bá wa sọ̀rọ̀ nípa police, ètò ààbò, àwọn elétò ààbò taládàáni àti tìjọba, kí lójúṣe wọn síra wọn, báwo náà ṣe jọ lájọṣepọ̀ sí. A gbé wọn wá sórí ètò, wọn bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀sìn wọn gbàgbé àwọn nǹkan tó ń sọ fún wa lára àgbésẹ̀ kan tó tiẹ̀ sọ tó dùn mọ́ mi nú tó láwọn ń gbé òun ni pé àwọn ọlọ́pàá tó yẹ pé wọ́n níbi tó ti ń jà, tó ti ń dáàbò bo àwọn, ẹ ti mọ àwọn ẹlẹ́nu lọ́rọ̀ bí àwọn olóṣèlú, bí olùgbà tán kọlu Mbá ní ìpínlẹ̀ ńgbà náà lọ, ṣàwọn pé àwọn ọlọ́pàá kan bá a lọ àti lọ́lọ́kùnjọ lẹ́yọ lẹ́yọ bẹ́ẹ̀ káàkiri. Irú adarí àgbà lẹ́gbìmọ̀ aṣòfin kékeré, House of Rep, ṣàwọn pé ọlọ́pàá tó ń tẹ̀lé ńgbà kan náà, àbí ṣọlọ́pàá ẹ̀ ó ṣàṣemáṣe, òun ṣàṣemáṣe ni tó pa ẹni tó ń tàwé ìròyìn, ó ṣàṣemáṣe. Àmọ́ nǹkan tó ń rò tírú ẹ̀ fi ṣẹlẹ̀ sí, àmọ́ nǹkan tó dé bá wọn ní gbogbo àwọn nǹkan báyìí tírú ẹ̀ yẹ pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kégbe pé nǹkan báyìí báyìí àwọn ò fẹ́, àwọn ṣe gbá, àtàwọn tó kú àtàwọn tó ṣàṣemáṣe.
Wọ́n ní àwọn mú gbìyànjú, pàápàá jùlọ àwọn tó yẹ pé wọ́n kú sẹ́nu iṣẹ́, àwọn ẹbí wọn, wọ́n láwọn ń gbìyànjú láti rí pé àwọn fẹ́ máa ṣe nǹkan kan fún àwọn ẹbí táwọn ọlọ́pàá tó kú sí ẹnu iṣẹ́, sójú iṣẹ́, wọ́n fẹ́ máa ṣe nǹkan fún pé ní kété tán bá kú báyìí, iléeṣẹ́ ọlọ́pàá máa dà wọ́n, ó máa dà wọ́n nù bíi omi ìṣanwọ́ ni. Ṣùgbọ́n bóyá ìgbésẹ̀ tí màmá wa retired Justice Adébíyì tí wọ́n ń gbé, ó ṣe Ògúnbíyì, wọ́n bínú, Ògúnbíyì, retired justice ni wọ́n tí wọ́n gbé, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn náà máa tàn mọ́lẹ̀ débi tí àwọn iṣẹ́ aláṣẹ elétò ààbò aládàáni tó ń gbé, pé wọ́n náà máa tàn mọ́nà débi àwọn máa ṣe fún àwọn ọlọ́pàá tó ti jáde láyé látàrí pé wọ́n ṣiṣẹ́ sí ìlú mọ́. Ẹ̀wá náà tún kí gbogbo wa pé happy àkú ọdún, ìjà pé àkú ọdún, káyé sọ ìbò mọ́, àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí aṣọ́pọ̀ ẹ̀ láyé. Ṣé fúrúùtù wà lẹ́gbẹ̀ẹ́ mi fi yẹn lẹ̀, a máa pín fara lé tó bá yá. Ètò àfẹ́ sọ ni ọ̀rọ̀ tó tẹnu Múyìwá jáde, alukoro iléeṣẹ́ ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí, ó mọ̀ sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ló sọ, ó ṣe lálàyé fún wa, ó fi yé wa. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ nǹkan tó ṣe lálàyé fún wa náà kí n tó wá béèrè béèrè tèmi. Ó ní pé òfin ò fààyè gba ẹnikẹ́ni láàyè láti fún ata sí ẹlòmíràn lójú. Ó lófin ò fààyè gbà ó láyé fábàdà, pé òfin ò fààyè gbà pé ká má gbìyànjú ẹ̀ nítorí pé ó léwu. Ẹ jẹ́ ká wá béèrè báyìí, ṣé àwọn kan tó ń pè náà fún ata síyàn lójú, pepper spray, wọ́n ló òfin ò fààyè gbà, kò sáàyè fún láti ṣe pepper spray fún ẹnikẹ́ni. Nígbà tọ́rọ̀ wá dà báyìí, ẹnikẹ́ni pé irú ẹlòmíì tó mú dání, àmọ́ ibi tó ń lọ, àmọ́ṣẹ́ tó ń ṣe, àmọ́ àwọn tó pàdé níbi tó bá pàdé àwọn oníṣẹ́ láabi lẹ́sẹ̀ ògbèjì, kí ló ṣẹlẹ̀? Ọ̀nà kan láti dáàbò bo rẹ̀, ó pariwo títí tí ó ṣe pé lórílẹ̀‐èdè Nàìjíríà nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ gan-an, wọ́n kan gíláàsì mọ́tò báyìí, wọ́n ní roll down, wọ́n á fi kinní hàn pé ṣé orí ìbọn, wọ́n á wá ṣọwọ́ sí báyìí. Tó bá ti ṣe báyìí sí òun náà tí wọ́n kàn tó wí ṣe pé nù súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ni. Mọ́tò wà lẹ́yìn tó ń wo ohun tó ń ṣẹlẹ̀, ó wà lápá àlàáfíà, ó wà lápá ọ̀tún, ó ń wo ohun tó ń ṣẹlẹ̀ o. Kí ni nǹkan tó ń ṣe? Wọ́n yẹn máa wò, kò kàn mí, kò kàn mí. Tírú ẹni bá wá ní àǹfààní láyé sáré yọ pepper spray if sí lójú, wọn láfi ò fààyè gbà o. Ẹni tó bá dán láṣà wípé ìdájọ́ wà fún o, ẹni tán bá ṣe fún, tó bá rí wọn mú tàbí tó bá dá wọn mọ̀, tó bá fọlọ́pàá mú wọn, tó bá gbé wọn lọ ilé ẹjọ́, kò sínú òfin pé kán ṣe ẹjọ́, ìdájọ́ tó tọ́ òun ni wàá ṣe fẹ́ni náà. Ẹ jẹ́ ká wá béèrè ìbéèrè bàbá wa, ọ̀nà ààbò wo lẹ́rù pé ṣe sílẹ̀ fáwọn èèyàn láti rí i pé àwọn ìwà aláàbì ó kásẹ̀ lẹ̀? Ó dá mi lójú pé irú àwọn ọmọbìnrin tí wọ́n máa ń ká mọ́sẹ̀ ògbèjì tí wọ́n fipá bá lò pọ̀, tí irú nǹkan báyìí bá wà lọ́wọ́ wọn, tá bá tẹ̀ sí wọn lójú, ṣé òfin náà tún máa mú wọn pé wọ́n ṣe tí ò dá fẹ́ni tó fẹ́ ṣe níbi tó gba rẹ̀, tó jàjàgbá rẹ̀ lẹ̀? Ẹ bá wa ṣàlàyé ìbẹ̀dílẹ̀, bá wa ṣàlàyé, ẹ bá yànnà náà, àwọn aráàlú fẹ́ mọ̀, a fẹ́ mọ̀ lórí ètò Ká Sálàyé. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ farabalẹ̀, tán bá ti ṣàlàyé, màá gbé wá fún yín. Nǹkan báyìí ni wọ́n sọ lórí ọ̀rọ̀ tá a sọ ń jọ́ wo ní àná, just kìíní àná, wọ́n ti fún wa lésì o, èsì nìyí o, àgbé wa bá yín, àwa sọ. Tàbí bóyá pé ẹni tí wọ́n fẹ́ jábá tán jábá gé ẹ̀gbà tó wá sáré, bóyá pepper spray wà lápò ẹ̀, gidigidigidi, ó ṣìṣìṣì, wọ́n ju báàgì lẹ̀, wọ́n fẹ́rẹ́ gẹ́gẹ́ tó jìjìjì, ó yà fẹ́rẹ́gẹ́, ó fẹsẹ̀ fẹ́. Ṣé àwọn yẹn wọ́n lè lọ fẹjọ́ sùn ní iléeṣẹ́ ọlọ́pàá pé lágbájá kan tán fẹ́ gba báàgì lọ́wọ́ ẹ̀, ó fún kankan, ó fún pẹ́pẹ́ sóun lójú, ẹ wo bójú ń ti fọ́, ẹ wo bójú ń ṣe pọ́n, ẹ bó ń ṣe kinní kan? Ẹ jẹ́ ẹ̀gbọ́n tó bá ṣe pepper spray sí lójú, ṣé ẹni tí mọ́tò bá gbá máa mú nọ́mbà ni? Ṣùgbọ́n kókó bẹ̀ ò ní pé alukoro iléeṣẹ́ ọlọ́pàá àgbà, kì í ṣe tìpínlẹ̀ o, ìjọba fún wọn lápapọ̀, ìyẹn CSP Olúmúyìwá Adéjọbí, ó sọ lọ́kùnkúndùn, ó lófin ò fààyè gba ẹnikẹ́ni láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún ẹlòmíràn. Ó wá sọ ọ́ lọ́kùnkúndùn ní pé ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yóò fojú ba ilé ẹjọ́, táwọn tí wọ́n ṣe fún Tán bá pè lẹ́jọ́, ó wá dàbí pé wọ́n bá ṣe fẹ́ sí ni, torí ẹni tó bá lọ jalè, tán bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún mi, rò pé lè lógboyà láti lọ pe ọlọ́pàá mú irú èèyàn bẹ́ẹ̀. Ó fèsì sí ọ̀rọ̀ tó ti orí ayélujára kan jáde ni làwọn ní ká fi ká gbé wá fẹ̀yìn ara lé èèyàn nílàkàyè. Ẹ dákun torí Ọlọ́run, ṣé ó lẹ́tọ̀ọ́ àbí ò lẹ́tọ̀ọ́? Ṣó dà téèyàn bá ṣe àbí ò dà? 7909570128 1. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, àsìkò ìpalẹ̀mọ́ ọdún. Wọ́n ní gbogbo ibi tí ẹ̀tọ́ wa bá há sí, Ọlọ́run bẹ Elédùmarè á gbà jáde fún wa. Ọ̀rọ̀ kan ti ń lọ láti ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí ní orí ọ̀rọ̀ kẹ́ni olùṣirò owó àgbà, accountant general wa, owó tó kó bíi 80 billion, EFCC lọ́dọ̀ ó kó sápò ní, bóyá ó kó náà ní, bóyá ó kó sápò ní, bóyá ó kó lọ́bì kan ní, mi ò mọ. Àṣàdì pé kò kúrò nínú àpò ìṣúná wa, ó kó sí àyà ti ẹnìkan, ìyẹn ọ̀gbẹ́ni wa, àbí bóyá àtẹ̀mọ́ta fẹ́ pè wọ́n ọ̀gbẹ́ni wa ni, àbí dókítà àbí Mr ọ̀gbẹ́ni Idris Ahmed lọ̀rọ̀ yìí ó símọ́ lórí, àjèrè ọ̀rọ̀ yìí símọ́ lórí. Ní báyìí o, ọ̀gá iléeṣẹ́ ẹ̀ka ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù àjẹbánu, EFCC, ó ní pé àwọn ti gba bíi ₦30 billion padà. Bóyá owó náà fi ṣí òpópónà second bridge tó lọ, Niger Bridge, bóyá rẹ̀ náà fi kún, a lè sọ. Bóyá rẹ̀ náà fi parí òpópónà ti Lagos, márosẹ̀ Ìbàdàn sẹ́kọ̀ọ́, a lè sọ. Ṣùgbọ́n ṣáà ti rí ₦30 billion gbà padà nínú owó rọ̀bùrọ̀bù yẹn, àti gbà tó dájà àti gbà tó dàta. Kájọ́ sọ pé wọ́n ti rí bíi 70 àbí 80 gbà, káwọn ní pé káwọn náà tẹ̀ lọ fara wọn yòókù. Bóyá àbá ṣe bẹ́ẹ̀, 30 náà sì rí gbà. Wọ́n dà pé wọ́n mẹyẹ bọ̀ lápò ni ṣàpọ́n ní làwọn sì ti làwọn rí gbà ni, àwọn recover láti ọ̀dọ̀ suspended tí wọ́n ti dá dúró pé kó lọ dúró ná fúngbà díẹ̀, kó lọ rọ́kúnlé ná. Wọ́n ti rí 30 billion gbà padà lọ́wọ́ ẹ̀. Wọ́n sọ̀rọ̀ yìí jáde, wọ́n fi ń tọ́ra létí pẹ̀lú torí pé etí tó bá gbà lọ, wọn ló yẹ kó gbà bọ̀. Nígbà tán mú bàbá yìí, gbogbo ẹ̀ ní pé ha, mélòó ni wá lórílẹ̀‐èdè Nàìjíríà? Gbogbo wa tán bá ní kí wọ́n fún wa 1 million, Ọlọ́run ọba ò kíá ni owó ìmọ̀ tó ànító àti àníṣẹ́kù òun ló máa jẹ́ téèyàn nìkan ṣoṣo tó sì kó gbogbo owó náà sápò. Ṣùgbọ́n báyọ̀ náà ti rí bíi ₦30 million gbà padà sí àpò ìjọba. Wọ́n wá fi ń dá wa lójú pé àwọn fẹ́ gbé ìgbìmọ̀ àjọ kan kalẹ̀ tí wọ́n pè ní Control Unit Against Money Laundering. Wọ́n ní tẹ́lẹ̀ bá bẹ̀rẹ̀, ó máa nira, ó máa ṣòro, kò lè dẹrùn fún ẹnikẹ́ni láì tún lọ́ọ́ máa kó owó wa pamọ́ síbì kan mọ́. Ó dáa náà, àwọn náà sọ ó kó lọ sókè òkun àbí ibi tí wọ́n kàn kó lọ. Àwọn náà sọ, àwọn kan náà sọ. Ẹ bàbá báwa àbí ẹ tó jẹ́ olórí iléeṣẹ́ àbí àjọ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù ní kówó jẹ ní gbogbo ẹ̀ṣá náà fi ń tó wa létí. Àwa náà tí wọ́n fi ń tó yín létí báyìí pé ẹ farabalẹ̀, ẹ fọkànbalẹ̀, ẹ gbogbo kó lọ wa pátápátá tán dà ibi gbogbo kan kó lọ, Ọlọ́run bá wa dá padà. Àwọn sì wà láyé, Idris sì wà láyé, Ahmed èèyàn ní bàbá wa Abacha tó yẹ pé nígbà tán wà láyé, gbogbo wa tán fọ́n káàkiri Swiss ní UK ní America ní Spain ní Denmark ní Germany ní wọn kàn kó padà fún wa ni. Eléyìí wà láyé, wọn ti ń gbà padà díẹ̀díẹ̀. Ọlọ́run á kó gbogbo ẹ̀ náà padà á wọlé. Wọn tó bá ti wá wọlé, ibo lówó ń wọlé sí? Ẹ bá béèrè lọ́wọ́ wọn báwo náà ṣe ń ná níbi tó wọlé sí. Ṣé kìí ṣe pé bó ṣe ń wọlé padà sí àpò wa làwọn kan tó ń pa pín sápò? Ẹ má gbàgbé, ọ̀rọ̀ kan wà nígboro tó ń ta yẹ́rìyẹ́rì lẹ́nu báyìí nípa ọ̀rọ̀ ₦89 trillion stamp duty tí wọ́n sọ, tí wọ́n sì ń sọ pé tí Kazaure sọ, tí ìjọba sì ń sọ pé kò rí bẹ́ẹ̀ o. Gbogbo owó tó wà nínú ọ̀pọ̀ ìṣúwó náà Nàìjíríà ní báǹkì wa lápapọ̀ tá a fi ń dókòwò kò tó, kò tiẹ̀ kò tó nǹkan kan. Ká wá ní pé stamp duty lásán ló wà ní pé kán má sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ọjọ́ mi ni, kì í ṣọ̀rọ̀ àkókò yìí. Tí ó bá débẹ̀, a máa sọ. Tí ọ̀rọ̀ bá débẹ̀, A máa sọ, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní pé kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ EFCC náà ni a tún fẹ́ sọ nínú àwọn ìròyìn wa tó hàn dé. Ó yẹ ká máa fi tó yín létí síwájú àti síwájú sí tó lọ́dún tí kásẹ̀ ńlẹ̀ báyìí, ká má tún kó rọ́tìrọ́tì yẹn pé báwo ló lè ṣọ̀rọ̀ lágbájá sí. Ṣàpọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé àyè ń wádìí ẹ̀, bíi dọ́wẹ́ ń bọ̀ ìtàn pa, bíi bámiṣe, bíi bọ̀bọ̀ OAU student yìí, àyìnmú yẹn bọ̀, àìfẹ́ sọ bí tán bá dé. Ṣùgbọ́n ìta fẹ́ sọ ń sìn ní ọ̀rọ̀ tí à ń fi ẹ̀yà ara dókòwò, ó ti yé yín, alleged organ harvest, tí ajere ọ̀rọ̀ náà ṣe mọ́ ẹni tó fìgbà kan jẹ́ igbákejì ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Senator Ike Ekweremadu. Ó ti wá fi kínní, ó ti fi ẹ̀sùn kan EFCC báyìí o. Báwo ló ṣe fẹ́ kàn? Wọ́n ní ó dá mi lójú pé EFCC ló wà lójúkò, ló wà nídìí ìdojúkọ òun ní ìlú Gẹ̀ẹ́sì, kì í ṣe tèmi o. Ó ní EFCC ló wà, ó ló dá lójú pé EFCC ló wà nínú ìdojúkọ èyí tó ń ní lọ́wọ́lọ́wọ́ báyìí ní UK. Ẹ dákun, ìdojúkọ wo ló ń kọ ló ní? Ẹ ṣe lé ní. Ẹ má gbàgbé pé wọ́n fọwọ́ ṣìnkún òfin mú bàbá yà tìyàwó ẹ̀ nínú ọdún yìí náà ni, wípé wọ́n fẹ́ẹ́ fi wọ́n gba ọ̀nà àìtọ́ gbé èèyàn kan wọlé láti yọ kíndìnrín ẹ̀ fún ọmọ wọn. Ọ̀rọ̀ yìí ti wà nílé ẹjọ́, wọ́n ti ń káńtà ni, ẹ mú fún láàyè, ẹ fún láàyè. Wọ́n ní under age, ṣùgbọ́n òfin ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí pé ọmọ yìí kì í ṣe under age, kì í ṣe ọmọ kékeré, pẹ̀lú ìwé báǹkì ìfowópamọ́ ẹ̀ ní ìwé káàdì ìdánimọ̀, national ID card ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti fi ó dà pé ó ti fi múlẹ̀, bó ti jẹ́ pé wọ́n ní kí ilé ẹjọ́ má gbà wọ́n láàyè láti wò ó. Ọmọ yìí kọ̀wé pé kán má fún, kí wọ́n má jẹ́ kán wo báǹkì àkáǹtì òun, kán má wo dátà òun, kán má ṣe kinní kan, ṣùgbọ́n wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ torí àgbọ̀n nǹkan kan lórí ẹ̀, àṣírí ti tú. Kí wọ́n á ní ìdojúkọ tí bàbá yìí ní lọ́hùn? Ṣé EFCC ló ní kí wọ́n ṣe ètò wọ́n ṣe máa mú ọmọ lọ sọ́hùn? Wọ́n ìdojúkọ tó wà ní pé kò jẹ́ kán fi òun lẹ̀. Ẹ má gbàgbé pé bàbá àti ìyá ni wọ́n mú kí ilé ẹjọ́ tó yọ̀ǹda àyà kó mọ bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kó kúrò ní àkódó àwọn, ìyẹn ní UK. Ẹ̀wọ̀n UK ni bàbá yìí wà, kì í ṣe Nàìjíríà. Ó wá ń sọ báyìí pé ìdí táwọn aláwọ̀ funfun ò ṣe tí fòun lẹ̀, EFCC wà bẹ́ẹ̀ látàrí kíni kéèyàn kan ní property bíi 40 landed property, òun nìkan landed property, ṣebí ó ti pín, ó ti kó dajì ní orí ilẹ̀ alàyè yìí. Wọ́n ní kán gbẹ́sẹ̀, ó forfeit ẹ̀, wọ́n gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n gbà á lọ́wọ́ ẹ̀. Ló bá ní òun mọ̀ pé EFCC ó wà lára àwọn àjọ tó ń ṣe òun nípasẹ̀ ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí. Ó fọ̀fin, ó wà lẹ́gbọ̀n wọn lọ́hùn. Wọ́n ní kí wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo àwọn nǹkan tó ní landed properties bí 40, kan gbẹ́sẹ̀ lé. Ó wá ní ibi tó wá fi fẹ̀sùn yẹn kàn wọ́n dáadáa. Ó ní ara nǹkan tó ní kán gbẹ́sẹ̀ lé láti 2008 ni òun ti ń kó ọ̀rọ̀ òun jọ. Ọgbà wọlé abẹ̀rẹ̀ òṣèlú àwarawa èyí tá a wà yìí tó fi di pé àwọn gan di kínní. Ẹ mọ́ gbàgbé ṣáà níbi tán ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, ṣé ibi tán ti ṣiṣẹ́ kán tó retire? Èmi kọ́ máa sọ o, ṣé pé a ní pé ṣókíṣókí inú ẹ̀ la fẹ́ sọ, ẹ̀yin akàn wá tọ̀ mọ́lẹ̀ sáwọn nǹkan kan, ẹ̀yin náà wá lọ wádìí ibi tán ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ káyà ọmọ ọdún mélòó ni wọ́n tó fi di pé àwọn nìkan ní property ń ṣiṣẹ́, wọ́n kó property jọ bíi 40 landed property, 40 landed nìkan ni, àmọ́ yòókù o. Tábà ní ká kó aṣọ, ká kó góòlù, ká kó tíyàwó wọn, ká kó aago, ká kó bàtà, ká wá sí gbogbo ẹ̀ pọ̀, ẹ̀yẹn náà máa lọ síbi kéne. Ṣùgbọ́n tilẹ̀ tí landed tán ṣàgbà wọn ló ká wọn lára. Wọ́n ní àjọ EFCC tó tọ̀rọ̀ kò fi àwọn ìwádìí òótọ́ tó wà náà ìwádìí tán ṣe kò fi hàn kó tó di pé wọ́n ní kí wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ nǹkan gbẹ́sẹ̀ lé. Ló fi ní pé EFCC wà ní, ó dà lójú pé ó wà nínú ìdojúkọ, ó ń ṣe àtìlẹ́yìn fún ìdojúkọ tí òun ní. Ṣùgbọ́n àyà pé agbẹjọ́rò àbí aṣojú ẹgbẹ́ ilé àjọ yìí, ìyẹn tí EFCC, ọ̀gbẹ́ni Sylvanus Tahir, ó ní pé kò jọ, oníkálukú ń jẹ́jọ́ ẹ̀ ni, ẹ̀rí ló ń jẹ́ mi ìṣó. Tí wọ́n bá ṣe rere, Ara ò ní yá ọ ní o ò ṣe rere ní gbogbo tó ń sọ yìí. Má ṣe àtàmọ́ àtàmọ̀ dojúkọ ìṣòro ẹ. Gúgúrú tí wọ́n dà sáyé lágbádá mọ̀ yán lọ, má wàá nàgà kó máa tún fi kọ́ àwọn lọ́rùn tó ń là kọjá. Èyí tó wà lọ́wọ́ àwọn torí tábìlì àwọn ò tí jẹ́ tán o. Ìtorí ìwà àjẹbánu ó sọdún débi pé ara àwọ̀ àjẹbánu yín òun náà ni. Ẹ̀sìn wọn gbàgbé EFCC ó ti ń wádìí àwọn gbogbo àwọn adíje báyìí pé èyí tó bá jẹ́ níwà àjẹbánu yìí pé wọ́n máa fojú wọn hàn. Ẹ bá béèrè lọ́wọ́ wọn pé lọ́jọ́ mélòó síjọ́ òtá fẹ́ dìbò gómìnà, a fẹ́ dìbò ààrẹ, ọjọ́ mélòó síjọ́ mélòó náà yẹ máa fojú wọn. Ṣé kìí ṣe yí pé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ òṣèlú bọ iṣẹ́ wọn? Kọ́mọ̀dé kòkò mẹ́nikẹ́ni o, kàn jẹ́ kí wọ́n lọ. Tó bá débẹ̀, àbá ní immunity àgbà wọn, immunity mú àwọn lè má wọn títí dìgbà tó máa fi ṣe ọdún 8 àwọn parí. Tó bá jẹ́ gómìnà, ẹ faramọ́. Títí tó máa fi ọdún 8 àwọn parí gẹ́gẹ́ bí ààrẹ, ẹ faramọ́. Tẹ́ ẹ̀ ti ṣe kó tó di pọ́n ṣe ètò ìdìbò kò mẹ́sẹ̀ ó yọ. Ìjọba jẹ́ sílẹ̀ yẹn fẹ́ ṣe wọ́n lọ́rọ̀ òsì ń bẹ̀. Àwọn aráàlú lọ́rọ̀ òsì ń bẹ̀. Bàbá wa bá wà àbí kílẹ̀ ń jẹ́ Abdulrasheed ẹ̀hẹ́n bá wà, wọ́n ní pọ́rọ̀ òsì ń bẹ̀. Ẹ mú mi sọ, ṣùgbọ́n a gbọ́ nǹkan tẹ́ sọ pé kí Ike kó gbájúmọ́ tó gbájúmọ́ lọ, kó gbàdúrà kọ́lọ́n yọ, kó má fi àwọn kọ́ ohun tó ń là kọjá ní òun lẹ́sẹ̀ o. Gẹ́gẹ́ bí ìwé àtẹ̀rí tó wà lẹ̀ ní àwọn ìgbésẹ̀ tán gbé yẹn. Bàbá yìí ti kọ̀wé sí adájọ́ ní Nàìjíríà, ilé ẹjọ́ Nàìjíríà, wípé kán bá ń wádìí ìwé ibi tán gbé ìgbà rẹ̀ ìwádìí tí EFCC gbé ìwádìí òtítọ́ tó ṣe tó gbé pamọ́ sí, kó gbé jáde, kán má gba gbogbo 40 landed property. Ohun tí bàbá ṣe ń pariwo ni landed property, landed property. Ẹ̀jẹ̀ adélé agbára, landed property, hey, 40. Ó dáná. Wọ́n ní landed property náà ní ẹni pé mo pé landed property náà mo pariwo tí mo fi kúrò lórí ètò. Àwa mélòó, ìpínlẹ̀ mélòó ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà téèyàn kan ṣoṣo tó fi ní kọ̀rọ̀ jọ tó lè? Ìwé mímọ́ ní pé aṣiwèrè jọ, aṣiwèrè ń kó ọrọ̀ jọ nígbà tí òmẹ́ni tó máa lò. Ẹ ṣe eré kó dára. Èyí tẹ̀ wá ń pò lénìí, ẹ gbìyànjú láti ṣètò tọ́ àyíkáyè tọ́lọ́run bá fi wá sí. Ẹ jẹ́ kí a ṣe rẹ̀. Ọmọ mélòó náà bí, ìyàwó mélòó náà fẹ́, tọ́mátẹ̀ ní kan pín wọ́n ń sọjọ́ ọ̀làlẹ̀ fọmọ. Ó dà bẹ́ẹ̀. Eléyìí la fi sọ ilé ẹjọ́ kan, ìdájọ́ kan tó wá fún adarí ẹ̀sìn kan ní ìpínlẹ̀ Kano. Adarí ẹ̀sìn kọ̀ láti bẹ̀bẹ̀ fún ìdáríjì látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn. Irú ẹ̀sùn wo ló fi kàn? Wọ́n ló sọ̀rọ̀ àlùwàǹsà sí òjíṣẹ́ ńlá Muhammadu sallallahu alaihi wasallam. Wọ́n ló sọ blasphemy, wọ́n ló sọ̀rọ̀ tí ò tọ́. Ara wọn náà ni ilé ẹjọ́ àgbà yìí ti Sharia ní ìpínlẹ̀ Kano, wọ́n ló ṣe ìdájọ́ yìí. Ó tó jọ́ 3 kan tó ti ṣe ìdájọ́ yìí náà, ṣùgbọ́n àkànní kí a fi ìdí nǹkan kan múlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní pé Kabara yìí, òjíṣẹ́ yìí, òjíṣẹ́ Ọlọ́run yìí tó jẹ́ Sheikh Kabara, ó sọ wípé òun kọ̀ láti bẹ̀bẹ̀ nítorí òun ti sọ bí ọ̀rọ̀ ti ṣe rí gan-an, òun ti sòótọ́ ọ̀rọ̀ ọbẹ̀, òun ti sòkodoro bọ́rọ̀ ṣe lọ, bí kún ṣe kún, bọ́bẹ̀ ṣe pa, òun ti sọ. Ó wá ló wá kù sọ́wọ́ yín tẹ́ bá tí wọ́n á rò pé kó máa ní ẹ má bínú o, ẹ dáríjì mí, lẹ́yìn tẹ́ dájọ́ tán, lẹ́yìn tó ti sòótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ gba òun gbọ́ gẹ́gẹ́ bí òótọ́ ọ̀rọ̀, gẹ́gẹ́ bí ohun tẹ́lẹ̀ gbé dání, tí ẹ sì ní pé ẹ̀rí ti jẹ́ yín, ó tẹ́ ń lọ́rùn ẹjọ́ tẹ́ ẹ dáhùn. Ẹjọ́ náà ni pé ọ̀nà kan lọ yẹgi fún bàbá yìí, kan pa bàbá yìí. Bàbá yìí ló tẹ́ ń lọ́rùn dípò tó máa fi bẹ̀bẹ̀ ipe kánjọ kan dáríjì òun, ipe òun ò ní ṣerú ẹ̀ mọ́ ní láéláé. Òun ti sòótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀, ohun tó bá wá, ohun tó ṣẹlẹ̀ tó ń fi sọ nǹkan tó ń sọ, ó lóun ti fi ìdí ẹ̀ múlẹ̀. Tán bá wá gbà ń gbọ́ ìdájọ́ tán dá, òun faramọ́. Ó tẹ̀ ń lọ́rùn kó ń kú sídìí òtítọ́ gẹ́gẹ́ bí akíkanjú, die as an hero, as an hero, pé ó dáná, ó tẹ̀ lọ́rùn kó ń kú bẹ́ẹ̀ jù kóun wá máa bẹ̀bẹ̀ ipe ó dáná. Ó lójo ni ó lọ́ máa kí lòun, òun ò lè ṣojo. Ohun tó bá fẹ́ ìdájọ́ tán dá, òun faramọ́. Ṣé nígbà tí ó máa fi sọ̀rọ̀ ẹ jáde, Ẹnìkan ló bá dìde, ó lóun ní agbẹjọ́rò ẹ̀, ló bá jágbe mọ́, ló ní bo ló ti wá tó lókùn lọ́rùn ẹ́ láyé, ìwọ àti ta ni? Ìwọ ni ẹ kí ní, "My lord, after I heard how you twist." Kàbárà ló ń fún ẹnìyẹn lésì bẹ́ẹ̀ wípé òun ti gbọ́ bó ṣe dojú ẹjọ́ rú mọ́ òun lọ́wọ́, tó ń sọ òun ò mẹ́rí, òun kọ́ ló ń pè ẹ́, òun ò gbà ẹ́, òun ò gbàgbẹ́jọ́rò kankan, wípé ó wá dojú ẹjọ́ rú tán, àwọn tó wà lórí ẹjọ́ náà tó yẹ kán tó ń gbọ́ ìgbẹ́jọ́, àwọn náà wá gbà wọ́n gbọ́ ju òun tí ọ̀rọ̀ ṣẹ̀ sí gangan, wọ́n gbà ẹ́ gbọ́ ju òun lọ. Ẹ wọ́n ní, "My lord, òun ò mọ̀ rí o, ẹ̀yin olúwa mi, mi ò mọ̀ rí, èmi ò gbà lágbẹjọ́rò, èmi ò dẹ̀ mọ̀ bó ṣe wá." Àwọn ẹlẹ́jọ́ wá dá lóhùn pé ó ní àǹfààní láti ní agbẹjọ́rò láti bá a rojọ́. Ó wá lóhùn ò mọ̀ rí. Ẹjọ́ tẹ̀ dá gan, ẹ kú bèrè ọ̀rọ̀ lọ́wọ́ òun ti dá yín lóhùn. Ẹjọ́ tẹ̀ dá yẹn gan òní kẹ́ tẹ̀lé. Ẹ̀wọ̀n ọgbẹ́ nìkan kan lágbẹjọ́rò òun, ẹ̀wọ̀n ṣaṣojú òun, ẹ fìyẹn lẹ̀, ẹ fi òun àti ẹlẹ́dọ̀ òun lẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Òun ò gbàgbẹjọ́rò, ìdájọ́ tẹ̀ dá òun fara mọ́. Eléyìí mo wá pé à akin gidi ni ọkùnrin yìí o. Ṣèbí wọ́n máa ń sọ yìí pé kinní kan tó bá gbẹ́jọ́ kú ẹ̀, wọ́n ní kinní kan bá gbẹ́jọ́ kú ẹ̀ kò kí ń yẹ. Ó dà pé bàbá yìí lọ́rọ̀ ìbáwí, ó gbọ́jọ́ kú ẹ̀ kò yẹ, ó lóun fara mọ́. Tó bá jẹ́ lòmíì ni a ti máa tọ̀ sára, ṣùgbọ́n ní rárá, wọ́n ṣe dá yẹn ló ń ṣe fara mọ́. Ẹ jẹ́ ká wá wò báyìí, mélòó nínú àwọn tó ń jẹ́ adarí ẹ̀sìn náà lè dúró sí di òtítọ́? Tó bá pẹ́ tòótọ́ nìkan tí ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀, ó lè dúró lórí òtítọ́ ẹ̀ tí ò ní sọ pé ah, wọn kò ti fún un láǹfààní pé kóun sọ pé tọ́lá ilé ẹjọ́ sọ pé ó ní àǹfààní láti àpì kó pe ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn láàrin oṣù kan. Òun lóun ò pẹ́jọ́ kò tẹ́ mi lọ́rùn, pọ́n ṣe dá lòun ṣe máa gbà, òun ti gbà bẹ́ẹ̀. Mélòó nínú àwọn tó ń ṣe òdodo, tó ń sòtítọ́, tó jẹ́ adarí ẹ̀sìn tó dáa lójú wọn sòtítọ́, tí irú nǹkan báyìí àbí tó fara pẹ́ tó lè ṣẹlẹ̀ sí, tí ò ní sọ pé máa nù mà hello, ọmọ ọjọ́ mi ni ẹ́, nǹkan báyìí ṣẹlẹ̀, ọgbọ́n òun ló lè dá sí? Ọmọ ọjọ́ mi ni ẹ́, nǹkan báyìí ṣẹlẹ̀ sọ́mọ àwọn àbí ṣẹlẹ̀ síyàwó àwọn, ọgbọ́n òun ló lè dá sí? Mélòó nínú adarí ẹ̀sìn ló lè ṣerú ẹ̀? Wọ́n tún wá fẹ́lẹ̀ láǹfààní agbẹjọ́rò ọ̀fẹ́, wọ́n tún fún láǹfààní oṣù kan kó pe ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn. Wọ́n ní láéláé, táwọn bá ti gbà tó ń sọ gbọ́ lótìtọ́, òun ò ní wá. Ẹ má gbàgbé Leah Sharibu nígbà tán, gẹ́gẹ́ bí n ta gbọ́, èmi ò sí bẹ́ẹ̀ o. Wọ́n náà sọ yìí pé kó sọ yìí pé Jésù kì í ṣe Olúwa. Nígbà tán jí wọn kó Chibok kọ́ lòun kí tiẹ̀ ní tiẹ̀ náà mi tiẹ̀ mọ ọmọ ìrántí tàdúgbò tiẹ̀ mọ́ Dapchi girl tó ní láéláé òun ò lè sọ bẹ́ẹ̀, Jésù lolúwa tòun, òun ò yí padà. Náà bá mú padà nínú gbogbo ọmọbìnrin tán dá padà, àdéhùn nìkan padà, nítorí pé ó kọ̀ láti sẹ́ Jésù. Bàbá yìí náà, ẹ̀sìn tó gbà, ó kọ̀ láti sẹ́ lórí ọ̀rọ̀ tí ó sọ, ṣùgbọ́n wọ́n ní kó tọrọ àforíjì kán lè yí ẹjọ́ padà. Ó ní láéláé. Wọ́n ní tó bá gbà, tó bá nígbàgbọ́ nú ẹ̀, dímú ṣinṣin lótìtọ́ àti lódodo. Ọlọ́run á kú ṣe alátìlẹyìn fún wa ní gbogbo ìgbésẹ̀ tá a bá ń gbé. Ẹ jẹ́ káwọn eléyìí sọ ti ọ̀rọ̀ lédè lórin ìdòwe, àbí ìjà ló dé lórin ìdòwe. Ìjà ti dé o, ó bẹ́lẹ̀ láàrin olólùfẹ́ méjì nígbà tó ń bára wọn dọ̀rẹ́, owó pa wọ́n pọ̀, ó ṣe bí owó bí owó bí ọ̀rọ̀ owó. Lọmọbìnrin nígbà tó wá di pé wọ́n ní pé kóníkàlù oníkàlù wọn á pín gàrí báyìí, lọmọbìnrin bá rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ ní, ẹ dákun, ẹ bá mi gba owó tó jẹ mí, ₦180,000 tó jẹ mí, ẹ bá mi gbà padà. Tó bá lóun ò fẹ́ òun mọ́, ẹbí tí ó pẹ́ yìn àbí kò pé kú, ẹbí tí ó pé kú, kókó fẹ̀ kan dẹ́yìn padà fún ẹni tó fẹ̀yìn sínú ẹ̀, òkú fẹ́ mọ́, owó ohun tó wà lọ́wọ́ ẹ̀ bá mi kó. Ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ bánidọ́rẹ̀ẹ́, ilé ayé yìí kọ́lọ́ ìṣàánú wa ni. Nígbà táàrin wọn ń dùn tó ní gbọ́ngbọ́n tó ń kán nínú owó, ọ̀rọ̀ òṣòwò òṣòwò ó wà láàrin wọn. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ yí padà, ọmọbìnrin bá ní, ẹ dákun, ẹ bá ń gbowó mi ní ọwọ́ ẹ̀. Oníṣòwò lọmọbìnrin, business woman ni ìyẹn, arábìnrin Fatima Ismail. Òun ló rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ tó yí òun àti bóyá àfẹ́sọ́nà ni, bóyá abánidọ́rẹ̀ẹ́ ara wọn níbí kan ni, lóní kan bá ń gbowó tó wà lọ́wọ́ ẹ̀. Pàtàkùn sì máa sọ̀rọ̀, ó ní tòótọ́ tòótọ́, owó ẹ̀ wà lọ́wọ́ òun, ìyẹn ọ̀gbẹ́ni Abubakar Shuaib, olówó ẹ̀ wà lọ́wọ́ òun. Ó ní ṣùgbọ́n kò sọ pé òun yá òun lówó ìgbà náà ni ó lóun ò níṣẹ́ lọ́wọ́.
Ṣùgbọ́n ọmọbìnrin jẹ́ nìkan tó lójú àánú, tó bá ti rí i pé nǹkan kan ṣe, ó máa kára wọn sí kan, kí ló ṣe é? Mi fẹ́ kó kákó, mo fẹ́ kó lọ́yàyà, mo fẹ́ kó sọ̀rọ̀ owó náà ni, ó yá gbà. Ẹ kíní kan, ó yá gbà. Ṣe mọ̀, ó ń ṣáájú ẹ̀, ó ń ṣe gbogbo ẹ̀. Bóyá ọmọbìnrin sì ń ṣáájú pé kó ṣàfihàn òun gẹ́gẹ́ bí arẹwà obìnrin akíkanjú tó lọ́yàyà, tó nífẹ̀ẹ́, tó lawọ́, kó ń ṣàfiwọlé náà ìbádọ́rẹ̀ẹ́. Ṣùgbọ́n ńgbà tọ́rọ̀ wá ṣe bí ọ̀rọ̀ báyìí, ló bá di pé owó mi tó wà lọ́wọ́ ẹ̀, ọmọkùnrin tó tọ́ gbowó náà lọ síbi 230,000, 50,000 ti padà sí ọwọ́ wọn. Ṣùgbọ́n ńgbà tó yá lówó tó ń kówó fún, kò sọ pé yíyá ni o. Ṣẹ̀pọ̀n jọ ń bára wọn ṣùgbọ́n kò sọ pé yíyá. Ṣùgbọ́n báyìí o, tó lóun fẹ́ gba owó òun, òun ò tí ì rí owó ìdá padà. Owó ara wọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́, ilé ẹjọ́ sàríà náà kóra wọn lọ wípé kó dákun torí Ọlọ́run, kó bá ń bẹ̀ pé òun á máa dá 20,000 naira padà fún un. Ilé ẹjọ́ ní rárá, wípé 30,000 ni kó máa dá padà tó máa fi sanwó ìtàn, kó sì bẹ̀rẹ̀ sí í san padà láti inú ọdún tá a bọ́ sí, ọdún tá à ń wò yìí, ọdún yìí kó bẹ̀rẹ̀ sí í san, pé 30,000 ní oṣooṣù kó máa san padà fún arábìnrin náà. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ wò ni pé ṣé wọn pé máa ń sọ kinní kan nígbà tí ẹni àjọjẹ òdùn bẹ́nìkan ò bá ní, arákùnrin kò níṣẹ́ lọ́wọ́ ńgbà gbogbo àtọ́ fi ń bára wọn dọ̀rẹ́. Bóyá gbà tíṣẹ́ dọ́wọ́ bọ̀bọ́ ló bá rí pé ọmọbìnrin yìí ò kò yẹ lẹ́ni tóun fẹ́ fẹ́ mọ́, àbí kò yẹ, kò tọ́ sẹ́ni tó yẹ kóun pè níyàwó. Bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ló fi dànù, àmọ́ àsì ń bẹ̀, wọn sì ro mẹ́jọ́ nígbà tó ń rojọ́. Ṣùgbọ́n nǹkan tí ọmọbìnrin yìí sọ àti ọmọkùnrin yìí sọ, tá a bá fẹ́ wò ó, ọmọkùnrin yìí ní ó ní kò fẹ́ ọmọbìnrin yìí, ó lájò, ó lọ́yàyà, kò fẹ́ kí òun máa kárí wọnú àbí kò ń kárí sọ, ló fi ń fún lówó tó bá ti nílò nǹkan kan, ó fẹ́ ṣe kìnní kó máa fún. Ọmọbìnrin ń kọ́ síbì kan, ó ń kọ́ síbì kan. Nígbà tí bóyá gbà tí ẹsẹ̀ ọmọkùnrin tó lẹ̀, gbogbo ìgbà tí kò ní nǹkan kan yẹn, ọmọbìnrin ló dáa jù, ó máa rá mú, ó mọ gbogbo ẹ̀ ṣe. Ó sọ kinní kan, ó ní ó láàánú, bóyá ẹyọkan yẹn ló ń rò mọ́ lára. Ká wá wò ó pé ńgbà yẹn tí wọ́n fi ń bára wọn dọ̀rẹ́ yẹn, nǹkan kan ṣẹlẹ̀, bóyá ti lóyún fúnra wọn, àmọ́ ṣègbéyàwó, ọmọbìnrin tí ẹ̀ ṣe kò kárí ìgbéyàwó nígbà náà lọ́hùn tán ṣe. Bóyá lẹ́yìn ìgbà tó wá dọ̀wọ́ ọmọkùnrin ló wá rí pé eléyìí ò yẹ lágbo òun mọ́, kò yẹ lẹ́ni tó yẹ kó mú sẹ́gbẹ̀ẹ́ mọ́, ẹ̀ ó wá nàgà mú mi sójú àpájojú ara. Kírú eléyìí wá ṣẹlẹ̀, ìtàn wo náà fẹ́ sọ fọmọ? Ibo náà fẹ́ ti ọmọ sí? Kí náà fẹ́ sọ fáráàlú? Ẹ mọ̀ jẹ́ àkànjú ṣe ohunkóhun tá a bá fẹ́ ṣe láàrin ara wa, tá a bá ń bára wa dọ̀rẹ́, ẹ mọ̀ jẹ́ àfi ìkánjú ṣe é. Bó o bá ṣe rí, jẹ́ kó mọ̀ ẹ́. Má torí pé bóyá torí o nílò nǹkan kan wà ní ẹni tí mo kó yẹn tá a bá rí la kó ń bá jayé, ó wá ń yí wọn. Ẹlòmíì, ìyàwó wọn máa ń lanú lẹ̀ báyìí nígbà tó ń fẹ́ra wọn sọ́nà, ó ń lanú lẹ̀, kò ní kó wọn panu dé o. Ọkọ ẹlòmíì máa ń lanú lẹ̀ báyìí nígbà tó ń fẹ́ra wọn lọ́nà, kò ní kó máa panu dé o. Ṣùgbọ́n nígbà tó wá ti fẹ́ wọ́n tán, ti fẹ́ra wọn wọlé tán, tó wá rí pé level òun change, ó ti yé yín, ó ti ní àwọn nǹkan tó ń bá ṣe papọ̀, àti pé èyí ẹ̀ ṣé yẹn tó ta gangan síta bẹ́ẹ̀ ní fi lè panu dé ni. Ó ṣe wáyé kẹ nígbà tó bá tá bá dẹ̀ bímọ sí gbàna, ọmọ náà máa dẹnu lẹ̀ díẹ̀ díẹ̀, ẹ mọ ẹ lè báyìí, á ṣe báyìí. Kì í ṣe nǹkan tó bójú mu. Nǹkan tó bá mọ̀ pé ó lè gbà tẹ́ bá fẹ́ra yín gbà tẹ́ wà lọ́nà, tó mọ̀ pé ó lè pa mọ́ra, ó máa jẹ́, ó jẹ́ nǹkan ìríra tó lè ṣe, ó yá, ó dára, ó dára púpọ̀ púpọ̀ kó o ti yẹra. Ṣùgbọ́n àwọn nǹkan tá à ń sọ yìí náà, ta ni ò lálébù tiẹ̀ lára? Ẹ dákun, ẹ dákun, ta ni ò lálébù tiẹ̀ lára? Ẹ wo ẹ̀yin ará ilé, wọn ní kí n wá sálẹ̀ délé agbára wípé nǹkan tá a nífẹ̀ẹ́ yẹn ará ilé ká fi hàn yín. Ẹ má gbàgbé o, ìpolówó ọjà báyìí náà làgùn mú òwò. Ẹ bá wa dòwò pọ̀, ẹ bá wa dọ̀rẹ́, ẹ bá wa ṣe pọ̀. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà ó wà lè ṣe wa yìí o. Tẹ́ bá ti bá a dòwò pọ̀ báyìí, èmi gan báyìí màá tún bá yín polówó, màá tún bá yín káràmásìkí ẹ̀, màá bá yín polówó tẹ̀ ń tà tó jẹ́ ojúlówó, tó sì ní òǹtẹ̀ ìjọba nú, màá bá yín polówó ẹ̀. Bóyá jẹ́ pé bóyá ẹ̀yin jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ pé ó máa ń gbẹ̀yàn nímọ̀ràn nípa ìgbéyàwó, bí kánsẹ́lọ̀ tẹ ní NGO àbí nǹkan kan tẹ fẹ́ sọ̀rọ̀ lórí àwọn nǹkan tí à ń sọ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn lórí ètò Ká Sálàyé. Wọ́n ní ìrírí lágbà o, Nǹkan tá a rí ń gbòòrò ó là ń gbé wá sórí ètò Ká Sálàyé. Tẹ́ bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbọ́mọgbọ́mọ gbọ́mọ wa ó ń lè lórí ọ̀rọ̀ ìbádọ́rẹ̀ẹ́, ìgbéyàwó, ìtọ́mọ, ìbá ó gbé ẹ̀ láṣà ń sọ torí tá à ń rí nígboro, tá a gbọ́ ń gbòòrò ni. Tí n bá láti ilé agbára, màá tún wá fi kan tó jẹ́ kàyéfì kàyéfì, màá fi tó yín létí. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀ tá a tún fẹ́ pẹ̀kẹ́ lù gẹ́gẹ́ bí mo ṣe sọ kí n tó lọ sí ìdánudúró ráńpẹ́. Mo ní àǹfààní wà èyí tí ó yẹ pé ẹ jẹ́ olùgbaninímọ̀ràn, àtọ́nisọ́nà nípa ìdílé, nípa ẹ̀kọ́ lọ́nà kan òjọ̀kan. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé torí àwọn nǹkan tí à ń pẹ̀kẹ́ lù lọ́wọ́ lẹ́nujọ́ mẹ́ta ó ní ṣe pẹ̀lú tí a rí nígboro, tá a gbọ́ nígboro, òun láfi tó ẹ̀yìn ara lé létí. Ohun tí mo fẹ́ sọ lákòókò tí mo ní kí a jọ pẹ̀kẹ́lù, ká jọ jíròrò lé lórí. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ mi nípa àtẹ̀jíṣẹ́ sí 09057012081. Òun náà ni pé ìlà ojú kíkọ, ṣé ó tó kí ó dá fàákájà sílẹ̀ nínú ìdílé? Ìlà ojú kíkọ. Mo rántí pé láyé ìgbà kan, mo gbọ́ ọ̀gá mo lè gbọ́ lẹ́nu àwọn òbí mi, wọ́n ní pé ẹni tí ò bá lówó, ẹni tí ò bá kọlà kò lówó ni. Wọ́n lẹ́yìn tẹ̀ rówó kọlà yìí. Àwọn ìgbà tó sọ̀rọ̀ ẹgbẹ́ wọn ní torí màmá mi kọlà, ó dàbí bàbá mi náà kọ, bàbá mi náà kọlà, mọ́ ó parẹ́ mọ́ wọn lẹ́kẹ̀ẹ́ dáadáa. Wọ́n bèèrè lọ́wọ́ pé ṣé ẹ̀yin ò wá lówó lẹ fi kọlà fáwọn ẹ̀gbọ́n mi ni àbí lẹ fi kọlà fẹ́mi? Nígbà mo ní ẹ fi kọlà fáwọn ẹ̀gbọ́n mi, wọ́n ní wọ́n kọ́ mo ní ẹ fi kọlà fáwọn ọmọ yìí ni. Wọ́n wá ní ọ̀làjú ni, ìlà kíkọ ń ṣe nǹkan ọ̀làjú mọ́. Ṣùgbọ́n láyé ìgbà náà, oníkálukú báyìí ló máa ń kọlà, ẹni tó bá lówó lọ́wọ́ ló ń kọlà. Ó tẹ̀ léèyàn kan tó jẹ́ pé ìyàwó ọmọ Èkó ni, ọkọ ẹ̀ ọmọ Ìsẹ́yìn ni. Àkọ́bí wọn nínú ìdílé ọkọ, Èkó náà ti pàdé. Nínú ìdílé ọkọ, àkọ́bí wọn lọ́kùnrin, pàápàá jùlọ lọ́kùnrin, wọ́n gbọ́dọ̀ kọ kíni gọ̀ǹbọ̀, àbí bóyá dẹ̀ máa wà báyìí ni, bóyá máa ń fà báyìí ni, wọ́n ṣáà máa kọlà ìdílé wọn fún àkọ́bí wọn lọ́kùnrin, pàápàá jùlọ tó bá ti jẹ́ ọkùnrin àkọ́bí, wọ́n máa kọ́ fún un. Wọ́n bí wọn náà bá gbọ́ wọn lọ kí wọn nílùú, ọmọ Èkó níyàwó, Èkó, Èkó ò lábùlà, Àwórí Èkó gidi pọ́nbélé ni. Wọ́n lọ gbọ́ wọn kí wọn nípínlẹ̀ Ọ̀yọ́, ní ìlú wọn, ní ìlú Ìsẹ́yìn. Ẹ wọ́n bá yàn jẹ́ ìyàwó ilé láti Èkó, ọmọ Èkó ní ìyàwó Èkó kinní kan, ó ń bá ìyá ọkọ fara ròyìn ọkọ, ó ń fa kinní kan. Náà bá gbọ́ ọmọ, ṣáà ń gbọ́mọ ṣeré, ń gbọ́mọ lápá, gbọ́mọ lẹ́sẹ̀ ṣeré, kinní kan, kátó kátó fọ̀. Àwọn ọmọ kan gbọ́mọ ṣeré jáde ni. Nígbà tó máa gbọ́mọ padà wọlé, wọ́n ti sọ ẹ̀kẹ́ ọmọ pọ̀npọ̀npọ̀npọ̀n báyìí ni àkọ́bí wọn, wọ́n ti fàlà. Arábìnrin ló ń fọ gbárí báyìí ni pé yé, ọ̀gbẹ́ni ló sọ fún mi pé nǹkan báyìí ṣẹlẹ̀, kọ́ ni wọ́n kíní kan kíní kan ó ti ṣẹlẹ̀ náà. Ẹni tí wọ́n á sọ báyìí tá a fẹ́ sọ, ṣebí ọkọ ló mú ìyàwó lọ káwọn ẹbí tiẹ̀ tán kọlà sọmọ lójú, àbí? Ẹ wá wo eléyìí, òdì ìdàkejì ọ̀rọ̀ wa ní báyìí. Ìyá ìyàwó òun ló lọ kọlà sí ọmọ wọn lójú, lọkọ bá ọmọ ọmọ ẹ̀ lójú, ọmọ ọmọ ẹ̀ lóbìnrin, lọkọ bá fà kékọrí, ó ní láyé, ó lóun kọ ọmọ sí wọn lọ́rùn láyé àtọ̀run, ó lóun kọ ìyàwó tó ń fẹ́, òun sì tún kọ ọmọ. Ẹ lákòó torí Ọlọ́run, ẹ̀bí ta ni ìdí tí ìyá ìyàwó fi lọ kọlà fún ọmọ ẹ nídìílé ìyá ìyàwó? Nídìílé wọn máa ń kọlà. Ìyẹn ní yà pé ìyàwó ilé kan ló jáde kó tó lọ fọ́kọ, wọ́n máa ń kọlà níbẹ̀. Kì í ṣọ̀rọ̀ ọjọ́ tó ti pẹ́ o, ọ̀rọ̀ yóò ṣọ̀rọ̀ ọjọ́ tó ti pẹ́ o, láyé òde òní ni o. Ṣùgbọ́n ìlà tó ń kọ fọ́mọ ẹ̀ kì í ṣe gọ̀ǹbọ̀, kì í ṣe kínní, àwọn là fẹ́fẹ́rẹ́ fẹ́fẹ́rẹ́ yẹn ni, tẹ́rẹ́tẹ́rẹ́ yẹn ni, àbí ó ti yé, kì í ṣe tòǹdó, kì í ṣe 101, kì í ṣe 101 náà kọ. Ìlà tẹ́rẹ́ ni. Mo mọ̀ bí ìmọ̀lú tó ń kọlà ọ̀hún mẹ́ta náà ra fà tẹ́rẹ́tẹ́rẹ́ mẹ́ta lápá ọ̀tún lápá òsì náà fà sọ́mọ yìí ní ojú. Nídìílé ti ìyàwó, wọ́n máa ń kọlà bẹ́ẹ̀ fún àkọ́bí. Wọ́n ní wọ́n fi ṣe bíi pé ó káàbọ̀ sí ìdílé. Wọ́n sì ní pé Ìdí nìyẹn tó gbogbo ọwọ́ àkọ́bí ọmọ tán bá bí òkè òkè báyìí ni, bóyá wọ́n ti sopọ̀ mọ́ àṣẹ kan nínú ìdílé ni. Ìyá ìyàwó wa lòun ò fẹ́ kí n tó ṣẹlẹ̀ sóhun, torí ìyá ìyàwó yarí, kò jẹ́ kán kọ fún ìkankan náà ọmọ tiẹ̀, kò tiẹ̀ kó wọn lọ lédè pọ̀ pé wọn kọlà fún. Wọ́n dà pé àwọn ọmọ ẹ̀ ò fi bẹ́ẹ̀ rọ́wọ́ yọ. Ó wá bóyá tí wàá pinnu lọ́kàn pé ọmọ gbogbo ọmọ tán bá ti gbogbo ọmọ tó ń bí, ẹnikẹ́ni náà tó bá ti bí àkọ́bí báyìí, ó máa rí pé òun kọlà sí wọn lójú. Ẹ wá dákun torí Ọlọ́run, nígbà tó máa tọkọ ìyàwó wá yarí pé ìyá ọmọ àti ọmọ òun yóò dá wọn kan máa lọ. Ṣé ọ̀rọ̀ nìyẹn? Ṣé bá méjì náà jọ bímọ, ọmọ méjì náà jọ lọ́mọ wọn lójú ojú mẹ́rin ló ń bímọ, ìgbójú ló ń bá wọn wò. Ẹbí ìyàwó kọ́ ni nǹkan tí ìyá ẹ̀ ṣe. Ìyá náà fi tó àwa létí nígbà tọ́rọ̀ ẹ̀ tàtẹ̀kọ́ gbọ́rọ̀ yẹn náà, ó kọ́kọ́ bomi tútù sí mi lọ́kàn náà pé níbi táyé làjú dé, ẹ̀gbọ́n á pé ká má dẹni kẹ́ni lẹ́bi níbi táyé làjú dé. Tí a bá fẹ́ sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n ń lọ kínní, ìyá ti wá so mọ́ pé torí pé òun ò gbà kan ṣe fáwọn ọmọ òun náà, ọmọ tòun ò fi rọ́wọ́ yọ dáadáa nínú ìdílé wọn, nínú ìdílé ibi tóun fọkọ sí. Ṣùgbọ́n ọmọ ẹ̀, ọmọ tí obìnrin ni, ó ti jáde lọ fẹ́ ọkọ ní ibòmíì. Ó ṣe wá di pé nǹkan tí wọ́n ń ṣe nínú ilé ọkọ tí ìyá fẹ́ ọkọ sí tó bímọ sí, ó wá gbé lọ sí inú ìdílé ibi tọ́mọ ẹ̀ fẹ́ ọkọ sí. Ẹ má gbàgbé ìbádọ́rẹ̀ẹ́, ṣé wọ́n mọra wọn dáadáa tìdílé dé ìdílé dé ìdílé? Ṣé wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ débẹ̀ débi pé èèwọ̀ wo lẹ́yìn nínú ìdílé yín? A ti gbọ́ lẹ́nu èèyàn rí wípé wọ́n ní àwọn ìdílé kan wípé ńgbà tó ń fẹ́ wọn lòun ẹ̀ṣẹ̀ mọ̀ pé ní wọ́n máa ń jẹ aláǹgbá. Nígbà tó ń débẹ̀ lọ́wọ́ pọ̀ máa ń jẹ aláǹgbá, pé ẹni tó bá ti bímọ wọ́n máa jẹ aláǹgbá. Àwọn míì sọ pé táwọn bá bímọ wípé ejò máa wá kí ọmọ nínú ilé. Àwọn kan ní tó bá bímọ gbọ́dọ̀ fi kíní ọ̀pẹ náà gbọ́dọ̀ fi tẹ́ ìsàlẹ̀ ibi tí wọ́n tẹ́ kán tó tẹ́ aṣọ lé, pé wọ́n tó fi ọ̀làjú ń sìn náà máa fi ń tẹ́ aṣọ lé, pé láyé ìjọ́un orí ọ̀pẹ náà máa orí kíní ọ̀pẹ náà máa ṣe bíi òṣùká tí wọ́n á gbé kalẹ̀, tí wọ́n á gbé ọmọ yẹn sí orí ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n á fi tọ̀làjú sí ń sìn, wọ́n ní fún 7 days, 7 days àbí ọjọ́ 7 àbọ̀jọ́ 9 náà máa ń ṣe sí. À ń sọ nípa èèwọ̀, ṣùgbọ́n èèwọ̀ kọ́ la fẹ́ sọ̀rọ̀ lé lórí. À ń sọ nípa pé ìlà ojú kíkọ ṣó tó nǹkan tó yẹ kán ní kí ìdílé kó túká fún. Ibo lọ̀rọ̀ wọn ti bẹ̀rẹ̀, ibo náà ti bá yàrá já tí ìyá ọmọ fi rò pé ìyá ìyá ọmọ tó fi rò pé òun náà gbọ́dọ̀ ṣe ohun tóun ò gbà nígbà tiẹ̀, ó wá ṣe fún ọmọ títí ẹ̀. Ṣé ìgbésẹ̀ tọkọ ìyàwó wá gbé pé òun kọ ọmọ àti ìyàwó òun, òun kọ̀ wọ́n pé ìgbéyàwó òun ti fi abẹ́fẹ́lẹ́ gé já àbí sísọ́ọ̀sì ni ó fi re já pé kò ní kálukú máa lọ. Òun gbà pé òun ò tí ì níyàwó, òun ò dẹ̀ tí ì bímọ, òun máa lọ ṣe kíni, òun máa fẹ́ yàwó mi. Ọ̀rẹ́ kì í ṣọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ tára mú wá fẹ́rẹ́ jógì kì í ṣọ̀rọ̀ kékeré o. Tó yẹ pé a ní èèyàn tó yẹ pé wọ́n nírú nǹkan bẹ́ẹ̀ ní àkàtà wọn, inú wa máa dùn láti gbà yín lálejò lórí ètò Ká Sálàyé. Kó tó di ìgbà mìíràn tẹ́ ẹ bá lè wá ní ètò míì tá a fẹ́ ṣe, ẹ gbìyànjú láti darapọ̀ mọ́ wa ní ètò bá tẹ̀lé. A fẹ́ kásẹ̀ nílẹ̀ pátápátá, ká fi eléyìí kọ́ra wa lẹ́kọ̀ọ́, ká fi mọ bó ṣe ń lọ. Ohun tó ní kálukú ń là kọjá nínú ìdílé kò kéré o. Ẹ kọlà sójú ọmọ jòjò lọ́mọ tuntun, ìyá ìyàwó ló ṣe lè bóyá pé ọkọ náà lè ní pé ẹ ṣèbí ilé ọmọ àwọn ni kì í ṣe kinní kan. Ó yẹ kó wá ṣe pé ilé ìyá, ilé ọkọ náà ti ṣe. Ìyá ìyàwó tí ó gbà nígbà yìí tí ó ṣeéṣe kó dá wàhálà lẹ̀, ó ti wàá ṣẹ̀ sọ́dọ̀ wọn nìyẹn. Ìgbésẹ̀ tọkọ ìyàwó gbé yìí, ṣé ìgbésẹ̀ tó tọ́ ni? Kó tó di pé a dàrò títí pé ká sọ lórí ètò, ká fi tó ẹ̀yin ará lé létí, ọmọbìnrin ò sí nílé ọkọ ẹ̀ mọ́, ó ti padà sí ọ̀dọ̀ àwọn òbí ẹ̀, ó ti padà. À ń gbà ládùúrà pé ojú àpò lè jojú ara, Ọlọ́run máa ṣe, ó máa padà. Ayé kú ti ayé ti dìrọ̀rùn, ti bá rọrùn dé. Ẹ tí mo tí mò ń bọ̀rọ̀ lọ ẹ nà ó, wọ́n ń ṣe kinní nà ó, surgery tí wọ́n á lẹ̀ padà, wọ́n fà á ni wọ́n tún lè lẹ̀ padà. Gbogbo ẹ̀ náà láti bá wọn sọ pé ó ṣeé ṣe kó padà, ṣùgbọ́n àìbá wa mọ̀ bóyá nǹkan ti gbérù gbèsè bẹ́ẹ̀, àbọ̀ ń pinnu láti gbérù gbèsè bẹ́ẹ̀.
Bóyá ó lè jẹ́ pé torí yín la fi mú wá sórí afẹ́fẹ́ pé ká gbọ́. Ẹ lè kàn sí wa èrò yín lórí nǹkan tí a sọ yìí. Ṣé ìlà kíkọ ojú ó tó kí nǹkan, ó tó nǹkan tó máa ní kò sí ìbáṣepọ̀ láàárín mi àti ìyàwó mi àtọmọ mi, tiẹ̀ bímọ mi, tiẹ̀ níyàwó, kò ní kálukú máa lọ́lọ́ ẹ̀, ṣó tó bẹ́ẹ̀? Torí ìmọ̀ràn tá a gbà létà lọ́kọ ìyàwó wa ń ṣorí báyìí, okòrò lọ bẹ̀ tẹ́lẹ̀, ìgbà ìwà àwọn ara bó ṣe ṣẹlẹ̀ òun ló ka lára. Àti pápá ìyá ìyàwó tó gbọ́mọ tó lọ kọlà fún, ẹ̀tọ́ wo ló ní lórí ọmọ ọmọ ẹ̀? Ọmọ ọmọ ẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n ṣó lẹ́tọ̀ọ́ lórí ẹ̀ ju àwọn tó ń jẹ́ bàbá àti ìyá ẹ̀ lọ? Ṣó fi tó wọn létí? Kò fi tó wọn létí. Bóyá fi tó ọmọ létí tọmọ tó wà ń bò láàárín ara wọn pé kíní o, torí nǹkan tí ìyá yìí sọ, ó ní orò ìdílé ibi tó ń ti fọkọ ni gbogbo ọmọ, pàápàá jùlọ àkọ́bí, wọ́n gbọ́dọ̀ ṣe é, wọ́n gbọ́dọ̀ kọlà sí wọn lójú. Ńgbà kí lóòrò tó ń gbà tóun ò fi gbàǹgbà náà tó wá yí lọ́kàn padà tó fi wá ṣe fún ọmọ ọmọ ẹ̀, àkọ́bí ọmọ ọmọ ẹ̀. Ìyẹn ni kí ẹ jẹ́ kí a jọ jíròrò lórí, kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, kẹ́ ẹ fi ṣọwọ́ sórí nọ́mbà tí mo máa ń pè yẹn, òun náà ní 09057012081. Tó bá ṣẹlẹ̀ sí ẹ̀yin gangan, ẹ fi bàbá ọmọ lẹ̀, ìyá ọmọ àbí ìyá ìyá ọmọ tàbí ẹbí ọkọ kankan, tó bá ṣẹlẹ̀ sí yín, kí ni nǹkan tẹ́ rò pé ẹ lè ṣe? Àwa ti sọ pé wọ́n lè ṣe plastic surgery, àti sọ wọ́n lè ṣe pé kán fọmọ ẹ láyè kó dàgbà díẹ̀ kan ṣe. Tó bá yẹ ṣe kí wọ́n ti ya fọ́tò kankan fọmọ yẹn sìn, wọ́n lè ya fọ́tò wọn àfihàn létí pé nígbà kan bàbá nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Ọ̀pẹ́ èèyàn àgbà náà lẹ pa lówe pé ọmọdé ò bàbá àròbá ó máa bá tàn, àbí ò bá bá tàn máa bá àròbá, àròbá ní ọ̀ní bàbá àtàn ni abá ṣàkàwé ṣàkàwé àyàfi hàn pé bó ṣe wá ní bó ṣe rí ni ó ṣe ṣe kẹyẹ fọ́tò fún bí láì ṣe wà lórí ẹ̀. Ṣùgbọ́n àtúnṣe ṣì wà, àtúnṣe ó ṣì wà. Nǹkan tá a fi ń ṣayọ̀ láyé ìjọ́un, nǹkan ìgbàlódé, wọ́n sọ di pé ó ti di nǹkan ìgbàlódé ti gbà lọ lọ́wọ́ wa púpọ̀. Ẹ má bínú, nǹkan ìgbàlódé ó ti gba púpọ̀ kúrò lọ́wọ́ wa láyé òde òní. Mo tẹ̀ fẹ́ràn àwọn nǹkan àwọn èèyàn wa nípínlẹ̀ Ondo wọ́n fi ń ṣeré, bọ́jà pọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n tẹ́ bá rí 101 ni wọ́n ti gbé 101, wọ́n ti gbé sójú, wọ́n ti gbé nǹkan wọn nìyẹn. Wọ́n lè tún máa fi ṣẹ̀dán ni. Ṣe rí nǹkan kò sí nǹkan gbàdúrà pọ́n fà látòrí dé sàlẹ̀, ọmọ iná kìí pọ́n fà látòrí dé sàlẹ̀ fún ó lè dọ́jọ́ ọ̀la ń sìn kọ́mọ kó lọ nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n àwọn òbí ò nífẹ̀ẹ́ sí. Tó bá nífẹ̀ẹ́ sí, tó bá dàgbà, kó lọ ṣe. Ó dẹ̀ àwọn ìwọ tó wá jẹ́ pé wọ́n kọ́ ọ̀la fún ẹ tó tẹ̀ ti dàgbà ń sìn, tó wá ń gbọ́ ètò yìí, nígbà tó ń dàgbà, kí ni àwọn nǹkan tó ń dojúkọ àbí tó ń dojúkọ nípa ẹ̀? Ẹ má gbàgbé láyé ìjọ́un, ìdánimọ̀ ni passport ni nínú ìdílé, ní agbègbè, ní ọ̀rọ̀ ìlà kíkọ, ìdánimọ̀ náà fi ń ṣe, ẹwà náà fi ń ṣe, tán fi ń pa lówe pé ìwọ táwọn òbí òrówó kọlà fún ẹ yìí, ẹ mọ̀ pé nǹkan gidi tó jẹ́ láyé ìgbà náà, tí ò bá kọlà báyìí gan, ìrònú máa bá a ní. Ẹlòmíì gan lè máa bá àwọn òbí ẹ̀jà pé yẹ ẹ gbọ́dọ̀ kọlà fún mi ni. Ara àwọn sàwáwò ti kọ ọ, kinní kan ti kọ ọ, mi ti wá mú káyọ̀ mo ti wá dáyé láyé ìgbà náà lọ, àbámọ̀ orúkọ ìtàn bá ti ẹ̀kọ́ fẹ́mi náà, irú ọ̀nà fẹ́ kọ́ fẹ́yìn ara lé ó dáná. Àyè la máa fi àdàgbà ọ̀rọ̀ là kíkọ, ìlà ojú kíkọ, ṣó tó nǹkan tó lè mú fàákàjà wáyé nínú ìdílé? Ibi la máa fàdàgbà ọ̀rọ̀ yìí náà tì sí. Mo wá fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ ẹ̀yin aráalé, kí ni àtẹ̀kọ̀ sí, kí lójú ìwòye yín, kí ni èròǹgbà yín? Ẹ máa fi ìdáhùn yín ṣọwọ́ sórí 09057012081. Èmi Adéjọkẹ́ yín náà ní o, àbẹ́ẹ̀rí báyìí, Heritage ọmọ títí ìgbà mìíràn tẹ́ máa bá mi pàdé lórí ètò. Wọ́n ti ń kàn sí mi ní agbára ni ò bá tẹ̀síwájú o, tọ́rọ ọ̀rọ̀ ṣì pọ̀ nínú nǹkan tí mo ra nà fẹ́rẹ̀ tí màá fi ṣàkàwé. Títí ìgbà mìíràn tó máa bára pàdé, mo sọ pé ọdún ayọ̀ la máa ṣe. Wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe yín, wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mí náà. Pẹ̀kínrẹ̀kí la máa fi ẹ̀rín, ìdùnnú àti ọ̀yàyà pàdé ara wa nígbà mìíràn. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.